Obìnrin láyé ta wà yìí. Okókó nǹkan tó bá mú mọ́mì mi alákìjà tó sọ fún dádì mi páwọn ò ṣe mọ́. Kí wá ló kó? Ẹ̀yin olórí burúkú ọmọ ṣẹpẹtẹ́rì. Ìwọ ló kó jọ lójú Ìyábọ̀. Olórí burúkú yẹn kò dẹ́ ń ṣokó yẹn. Àwáyé má ṣe rere. Ogún ológun ló fẹ́ jókòó tì. Bí Wùnmí náà ṣe jókòó tógún Mohbad tó fi pa. No, ẹ wo the most richest women in Africa. Nǹkan tó bá lè mú wọn sọ fún dádì mi pé àwọn ò ṣe mọ́. Kí la wá ń sọ? Kí la wá ń sọ? Ìwọ ló kó jẹ́ priority ẹ̀. Òun lẹ ṣe máa lẹ ṣe lọ ṣèdílé lọ ṣe yín. Wo eyín mi sẹ́. Overconfidence. You have very very low self-esteem. Look at me. Wò mí kó jí sòrò. In no ramification. Wọn ò lè mímí àti ẹ. Wọn á mú mi kọ́ tó mú ẹ because I am natural. Everything on me is natural. I am well endowed. I am gifted. I am not like you. Everything on you is plastic, fake. Men hate fake people. They hate fake things. You are fake in attitude. You are fake in your body. Everything about you is FAKE. Olórí burúkú. Ṣe bó gbà kan ló lọ́ àìsí Davido. Olóṣì Davido ṣe mọ́mì. Davido kì í ṣe ìyá àgbà. Kò dẹ̀ lè fọ́mọ ẹ̀. Kò lè gbogbo ẹ̀ ló ṣáà ń tì sí. Go to Davido show. Go to Davido show. Pay for the front row. Ìgbà tó mọ́ gbé súnmọ́ Davido. Tó ìgbé Davido dáhùn. Ó yá gbé súnmọ́ Chris Daniel. Chris Daniel ra ṣòbò lábàṣà. Ó yá gbéyàwó ẹ̀ síta. Ó bá lọ bá jísọ̀bà kó máa blog ọmọ ọlọ́mọ. Ọmọ ọlọ́mọ ò tiẹ̀ wo bẹ̀. Paul olórí, ẹ lọ wo mu Paul, ẹ lọ wo mu Paul, ó dàbí síìdì kaṣú. Imú Paul dàbí síìdì kaṣú. Ṣé mo bí síìdì kaṣú ṣe máa ń rí? Bí mu Paul ṣe rí nìyẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ìtorí mo fẹ́ play ibi tó ti lóhùn àtọmọ ẹ̀ ṣe threesome pẹ̀lú ìyá iná.
Deny ẹ fún gbogbo èèyàn, ẹ máa gbọ́. Age.
Ẹ máa gbọ́ láti rẹ̀.
At your age. Yes. I am highly disappointed in you. I am highly disappointed in you pé báwo obìnrin pé I want to marry, I want to marry, òun ní trick tó ní láti máa bóbìnrin sùn.
Now, let me lecture you about that. No man will come to you and say, "Oh, jẹ́ ká máa fẹ́ra wa." Many men of nowadays, they will tell you, "I want to marry." You see why I say you are daft? Gbogbo ètò fi jẹ́ kí ọpọlọ wà lórí ẹ̀, sperm ti kún bẹ̀. Ṣé ibi tí wọ́n sọ pé ẹni tó train Wùnmí ni nǹkan tí Wùnmí ẹgbọ́n nǹkan tó sọ. Ó ní gbogbo obìnrin want to marry, I want to marry. That is the trick of the men. They will tell you they want to marry you just because wọ́n fẹ́ gba òbóǹdí ẹ. Men will not tell you they want to date you because they know that if they tell you they want to date you, ó ní gbà fún wọn. Wọ́n dẹ̀ fẹ́ jẹṣẹ́ yẹn. Dèbí ṣebí nǹkan tí Fẹlá náà sọ fún ẹni yẹn. Tó sáré wá tó wá ṣe weekend, tó tún wá fọṣọ. A ní washing machine bí ọwọ́ lu wèrè fi ń fọṣọ. Ó ṣàfẹ́ convince Fẹlá pé sẹ́, èmi ló máa fẹ́, èmi ló máa fẹ́. A ní washing machine, wèrè fọwọ́ fọṣọ. Ó lọ kó gbogbo adarí ẹ̀fẹ́ ló bẹ̀rẹ̀ sí fọwọ́ fọ̀. Ó ṣà ń convince Fẹlá pé alẹ́ mi ló máa fẹ́ sẹ̀, èmi ló máa fẹ́. No man will come to you and say, "Okay, jẹ́ ká máa date." No man. They will tell you, "I want to marry you." Because ọmọ ìpín nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn. They know that is what you want to hear. They know you are desperate to settle down. You are desperate to marry. Èèyàn fẹ́ mọ̀bọ, oní kó má fún lọ́gẹ̀dẹ̀. Kí ló máa fi mọ̀bọ? You are so daft, Ìyábọ̀. You are daft. Gbogbo nǹkan tó fi jẹ́ kó lọ́pọlọ, ó ti fi ṣorí burúkú, ó ti fi dókó, ó ti fi so bódì sèré, ó ti so bẹ́ẹ̀dòbò. TikTok tún ti hang. Ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí, ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi. Will any man go to a lady and say pé jẹ́ ká máa date? Á wò pé ó fẹ́ jẹṣẹ́ yẹn. Àyìn mi máa fi tiẹ̀.
Tẹ́ ń wò mí, ẹjọ́ ẹ bá mi kọ̀ǹkọ̀ sọ̀rọ̀ yìí, because kó má dà pé mo òṣìjà àti Fatima àti Ramota tó lógo. TikTok kò tí ì ṣiṣẹ́. Àbí kan tí mo sọ yé yín? Gbẹ̀lẹ́, báwo níṣẹ́? Ṣé nǹkan tí mo sọ ti yé yín? Ẹ bá mi pe àwọn ọkùnrin. Ẹ mo máa pe garden ní kó wá roko níjọ́ Monday, so.
Ìjọ àǹtí Cinderella.
Ṣé nǹkan tí mo sọ yé yín? Ok, ó dàbí TikTok yẹn, mi ìmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Block you, huh?
Ń bọ̀.
Nah.
Ṣáà ti sọ̀rọ̀ jù ní. Silence, you are a witch, you are evil, you are a green snake under a green grass, you are a snitch. The man might not want to follow you, the man might not want to date you, but your character will keep a man. But òpònú ẹ, ó fi pé òbò ló ń keep ọkùnrin. Mélòó lóòbò, mélòó la fẹ́ dónú òbò tá a máa ní kílẹ̀ má mọ̀? Àìmọye òbò. Ọkùnrin tó yẹ pé in a twinkle of an eye, wọ́n lè rí òbò oríṣiríṣi tó máa dó, àbí kò ń ṣọkùnrin? Ó wá jẹ́ kọkùnrin máa fi pé "I want to marry", wọ́n wá fi ń kó ẹ lómi ọbẹ̀ jẹ, wọ́n fi ń pa, wọ́n sọ òbò ẹ di sèré tó ń pín kiri. Olórí burúkú ẹ, orí ẹ burú. Ṣé role model yín rè? Ṣé role model yín rè? Ah, I'm disappointed in Nigerians.
Wàá máa sọ fáwọn obìnrin tó fẹ́ marry wọn. Wàá wá padà lẹ́yìn, wàá lọ máa deny àwọn ọlọ́mọ kan gbọ́. Títí òun deny mi fáwọn èèyàn. Òun sọ fáwọn èèyàn pé mi lè ní àwọn kiri. Tó bá jẹ́ pé ayé tó pọ̀ nìyẹn nínú kò lè work fún ẹ. Jẹ́ kí sọ kí nǹkan tó bá mọ̀ lẹ́yìn àṣẹ.
Obìnrin tó bá, kí ló ń ṣe wèrè yìí? Obìnrin tó bá pa òbò mọ́ lọ níṣẹ́, òun pòbò kiri, ó sọ pé obìnrin lọ níṣẹ́. Kí ló lè feel like náà? Obìnrin tó bá lose, kò sí nǹkan tó lè ṣe, wọ́n á ṣẹ́, wọ́n á ṣẹ́, wọ́n á ṣẹ́ anything fún you. Are lose, Ìyábọ̀. Pa òbò ẹ mọ́. Gbogbo antecedent ẹ lórí social media, bí ọ̀rọ̀ bí òbò bí òbò ni wọ́n ń do, wọ́n ń do. Sulaimon náà, ọmọ tó lọ gbé wá, ọmọ tó lọ gbé wá láti Canada yẹn, kí lórúkọ ẹ̀? Stephanie. Ó sọ story náà, ìyẹn ni máa gbé wá the next time tí bá máa wá. Stephanie sọ náà, ó lóun meet Sulaimon lóòótọ́. Ó nígbà tó máa ní kóun lọ sílé tó fóun ní address ilé ẹni Sulaimon ti lọ pàdé ẹ̀ náà. Ọmọ yẹn dẹ̀ confirm pé Sulaimon jẹ́ṣẹ́ oúnjẹ ṣẹ́ ọmọ ẹ̀. Ó bọ́ta, gbogbo energy tó fi ń support Wùnmí ìsìn, ó lọ energy yẹn kò fi bá Stephanie jà àbí kò fi sue Stephanie. Olórí burúkú. The same thing, Abubakar tó bá ń ṣeré English yẹn, ó sọ náà, òun náà dárúkọ ẹ. Gbogbo antecedent ẹ lórí internet, bí ipò dún ẹ, wọ́n dún ẹ sórí burúkú báyìí ni kàtẹ́ má lè gbọ́ nǹkan gidi kan nípa ẹ. Wọ́n dún ẹ, wọ́n ló fẹ́ tẹ̀lé ẹ. Paul tó wá bẹ́ẹ̀, ó ní ẹ tó bá fárúgbó ló máa sin arúgbó náà. Ẹ tó bá fárúgbó ló máa rapó sí arúgbó. Paul tó jẹ́ pé àwọn past glory ni, gloryless ni Paul, very daft man, kò ní nǹkan kan mọ́. Ó fẹ́ wá tap lára ẹni bó ṣe ń tap lára àwọn ọmọ yìí, àwọn ọmọ onítíátà English. Olórí burúkú. Together is the deal, suffering and smiling. Ìwọ tí inú òdùn tó ń lá ṣúgà á ṣí èrè. Ẹ wo lórí burúkú kan, ó ní, "If Dino asks you out, won't you be happy? You don't know me, you don't know me. Unfortunately, I would rather date somebody that has nothing because Dino is a playboy." Ibi that is stupid nìyẹn, stupid like your mother Ìyábọ̀. Dino is a playboy. Ẹ máa fi ọkọ ṣe boyfriend. You should know that. If Dino toast me, will I? Ẹ jẹ́ kí n sọ̀kan fún yín ní. Ṣé wá rí many of àwọn ọkùnrin olówó yẹn gan, wọn kì í náwó fóbìnrin. Let me shock you today. Gbogbo àwọn ọkùnrin tẹ́ ń follow, tẹ́ àwọn tẹ́ fi pé wọ́n lówó, wọ́n lówó yẹn, they will rather look after their woman. Let me shock you now. Àwọn olówó yẹn gan ni ò náwó fóbìnrin. Because they know you are dating them because of their money. If they had not got money, you will never date them. Lọ bèrè antecedent mi. I don't date a man because of their money. If you give me, is a plus. Obìnrin tí ò bá níṣẹ́ lọ́wọ́, tí ò ṣiṣẹ́. Àwọn bí Ìyábọ̀ tó yẹ pé, ẹ sọ fún mi, iṣẹ́ wo pàtó ni Ìyábọ̀ ń ṣe? Ẹ bá mi náwó sí nǹkan tí Ìyábọ̀ ṣe. Ṣaṣọ lórí burúkú Turkey last grade tó tà. Ṣaṣọ lórí burúkú tó tà. Ẹ bá mi náwó pàtó. Òbò nìyábọ̀ ń tà jẹun.
It is high time Ìyábọ̀ stop all these fuckeries. She needs to get something doing. She needs to act like a lady. Kó má believe pé òbò nìkan ló fi ń ṣe, wọn ò fòbò ṣe. You all this 2,000, oh, quick 2,000, àbí kí lẹ̀ ń pè, urgent 2K. Go and find something doing. All these men are not stupid. They are not. Ẹ rí pé tó bá fẹ́ má rí ni, ẹ rá àwọn ọmọ tó lọ ń settle fún ni. Ẹ rá àwọn ọmọ tó lọ ń settle fún ni. Ẹ rá àwọn ọmọ tó lọ ń settle fún ni. You're just daft. Ẹ máa gbọ́. Ó ní she's got class. She's classless. She's got class. Why is she crying for Dino's dick? Kí ló sún fún kó? Èmi. She's got class. Ẹ jọ̀ọ́, àwọn caliber wo ni class ẹ̀? Ẹni kò fi àwọn class náà wọ̀n mi. She's classless as far as I'm concerned. She's classless. Classless. No, ẹ̀yin tẹ́ sọ pé classy. What is the definition of class? Trash. Iyabo is trash and classless. She's trashy. She's classless. That is why she cannot keep a man. Ẹ má sọ pé mi ò lọ́kọ, èmi ò nídìí ẹ̀. Ṣé ń gbọ́ mi? So kẹ́ tó sọ, mo ti sọ fún yín. But your queen mother, your failed actress, she's classless. She needs to rebuild herself, to restructure herself, so that men can respect her. Men cannot respect her because gbogbo antecedent yẹn ṣó ti parẹ́ ni. Internet ò lè gbàgbé now. Internet will never forget. Òun ló mú ọlọ́mọ yẹn tó ń tẹ̀lé, tó sọra ẹ̀dẹ́rú lábẹ́. Believing pé ó máa fóun lọ́kùnrin jọkàn. Kò wá rọ́kùnrin fún ẹ, akíṣíkù ló wá gbé fún ẹ. Ìyábọ̀ rọ́kùnrin fún ẹ, akíṣíkù ló wá gbé fún remnant. Eh? A man will stay with a lady that's got respect for herself. Ẹ̀rẹ́ báwọn ọkùnrin ló máa ń jealous jù ni. Ọkùnrin ló wo ló fẹ́ gbọ́ pé nínú ilé tí ìyá ẹ̀ ń sùn. Ọmọ tó wà láti Canada yẹn kò mọ̀ Ìyábọ̀ rí náà, but ó dárúkọ Ìyábọ̀. Any promiscuous act, any promiscuous act on internet, Ìyábọ̀ orúkọ ẹ̀ máa wà ńbẹ̀ ni. Why? No, let's talk to ourselves this evening. Why tó jẹ́ pé gbogbo òṣì, gbogbo ìdọ̀tí, gbogbo ká cross fuck lórí láàrin àwọn èèyàn lórí internet, orúkọ Ìyábọ̀ máa ń wà ńbẹ̀ ṣá ni? When we talk about class, ẹ wo ọmọ Ghana yẹn náà, ọmọ tó fà yẹn, mo ti gbàgbé orúkọ ẹ̀. Ẹ wo ọmọ Ghana tó fà yẹn, ọmọ yẹn ní class. Ọmọ yẹn kàn travel lọ sí France, ó lọ sí Hermes store, ó lọ ra bag. That is what we call class. When we are talking of kí lórúkọ ọmọ yẹn, rán mi létí, ọmọ tó fà yẹn tó sọ pé ó ń fẹ́ president Liberia yẹn. Ọmọ yẹn mọ nǹkan tó fẹ́ and she's going for it. When we talk about class, àwọn tẹ́ máa pè ní class nìyẹn. When you come out and tell me Ìyábọ̀ Olóṣó Federation, she's class, she's classy. Ibo yẹn máa fi gẹ́ òyìn sí? Kí ló kọ ọmọ Ghana yẹn? Ẹ jọ̀ọ́. Àbí kan tí mo sọ yẹn yín? Kí lorúkọ ọmọ Jackie Appiah? Look at that girl. Kò bóra, kò ṣèdí, kò kọjá yẹ, but wọ́n kò jẹ rush rush. Na them dey rush there. When we want to talk about class, she went to get just two bags, ends. She flew to Paris. Seven-star hotel ló lodge sí opposite Hermes bag. Ó ra bag, wọ́n gbé lọ sílé fún. Àwọn nǹkan tá à ń pè ní class nìyẹn. Kí lè lè fi jẹ́ class? Wọ́n fòbò ẹ̀ ṣe súyà, wọ́n fi ṣe sèré, wọ́n fi ṣe ice cream, ó sòbò di lollipop ní Federation Nigeria. Ẹ sọ pé classy. Àbẹ́ ṣí eré ni. Àbórí burúkú báyìí ni. Gbogbo nǹkan tí Ìyábọ̀ wọ́n látòkè délẹ̀ fake ni, as in fake, last grade ní Turkey ni. So kí lẹ fẹ́ sọ fún mi pé classy lára ẹ̀? Her life is not worthy of emulation. When we talk of class, talk of Jackie Appiah.
Are you mad or something? Ẹ sọ pé Ìyábọ̀ classy. What is the definition of class? Mo ń sọ fún yín sẹ́. Flight. Mo wo ọmọ yẹn báyìí. Mo ní, "Yes, this is what we call class." Kò dẹ́ ń pariwo, kò dẹ́ ṣe pé ó bóra o, kò ṣe dí o, kò ṣe yín o. Very simple, adúmáradán. That is what we call class. Ṣé òbí Dino máa fẹ́ rọ ọmọ yẹn, ó máa deny ẹ̀? No. Àárín public, àárín Bukky Saraki, gbogbo wọn ni Dino tí mo máa sọ pé, "Hello Jackie, where are you? Can you come here? I want you to meet my friends." Ìyábọ̀ ó fara súnmọ́ Jackie Appiah, ó fojú jọ Tonto Dikeh. Àwọn olóṣì, àwọn aláyé bàjẹ́, àwọn failed actress. À ń sọ̀rọ̀ class, ẹ̀ ń sọ̀rọ̀ Ìyábọ̀. Àwọn ọmọ bọ̀tí gan wọ́n classy ju Ìyábọ̀ lọ. Fúnkẹ́ Akíndélé, Mercy Aigbe, wọ́n classy ju Ìyábọ̀. Ìyábọ̀, àbáyé yín fẹ́ bàjẹ́. Mi rí nǹkan gidi lára ẹ̀ rí. Tí télọ̀ bá ránṣọ fún, wọ́n máa rán fún wọn ní gbowó. Àbí gbogbo báàgì olórí burúkú tó gbé yẹn, designer gidi lẹ pè ní. Àwọn àṣọ ànígbà mi ọdún dé. Designer gidi lẹ pè yẹn. Ìyábọ̀'s life is not worthy of emulation. Tell her to change before it's too late. Tell her to change. Ó ti ń dóbò láti ìgbà tẹ́rẹ tíátà ti wà. Òun kan náà ni Múkàrẹ́ ìgbọ́nṣẹ́. Abẹ́ ẹ̀gbọ́n mi. Ó ti ń dóbò, ó ti ń fi òbò ṣe promo láti ìgbà tí tíátà ti wà. Up till now, kò tí ì rí bá ti ṣe, kò tí ì rọ́nà gbégbà. Kò mọ̀ pé kó máa dóbò kiri, kó máa pín òbò kiri bí ìṣeré, kò ń ṣe ọ̀nà ẹ̀. Ọ ní iṣẹ́ ọwọ́ ẹni ò ní tán ní jẹ́. Ẹ bá mi náwó síṣẹ́ kan pàtó tí Ìyábọ̀ ń ṣe. Gbogbo time tó wá ń waste lórí social media, kí ló dé tí ò lè máa lọ fi polówó aṣọ tó ṣí sí ṣọ́ọ̀bù? Ẹ sọ fún mi náà. Gbogbo time tó waste, kí ló dé tí ò lè máa lọ fi polówó aṣọ tó ṣí sí ṣọ́ọ̀bù? Abeg get. She needs to change her ways. She's evil. Her heart is dark. She's evil. She's wicked. She's every shade of wickedness. She needs to change before it's too late. Kàkà bẹ́ẹ̀, gbé gbé lọ gbé bọ̀, ọmọ máa gbé, ọmọ máa jù sílẹ̀ ni. Ọmọ máa gbé, ọmọ máa jù sílẹ̀ ni. Ṣé kò wá pè kó pa òbò ẹ̀ mọ́ bí èmi báyìí tẹ́ni mo lọ́kọ? Ṣé kò pè kó má lọ́kọ ju kó máa gbé gbé jùlẹ̀, gbé jùlẹ̀, gbé? Ẹ jẹ́ ká lọ gbọ́ fídíò Abubakar. Ẹ jẹ́ kí n wá fídíò yẹn jáde. Ẹ jẹ́ kí n wá fídíò yẹn jáde. Olórí burúkú, ó sọ pé òun máa dúró tìyá Mohbad títí tó máa fi gba case yẹn. Ànígbà tí Abubakar sọ pé ẹ̀ ń ṣe threesome, tí ọmọ Canada yẹn sọ pé ìwọ àti ìyá àtọmọ ẹ̀ ń ṣe threesome, àbí kò yẹ? Kí ló dé tó ò fi gbogbo energy ìjà sẹ òbò àgbákò? Gbogbo ẹmísì wọn ó máa yọ òwú báyìí. Gbogbo Fendi wọn máa yọ òwú. Àwọn olófò. Èmi lẹ fẹ́ fi Ìyábọ̀ bù. Èmi Ìyábọ̀, òun ló kéré nu pọ́, òun ló kéré nu àwọn tí máa fún jẹ. Mo ń bọ̀. Ẹ jẹ́ ká lọ gbọ́ audio Abubakar tó sọ nípa Ìyábọ̀. Mo ń bọ̀. Náà mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí. Ah, ó wà nínú fídíò yẹn, màá ṣe lọ́la. Ń bọ̀. Mo ń bọ̀, màá ṣe lọ́la. Yeah. A fẹ́ gbọ́ kí lọmọ yẹn ń jẹ́ náà? Stephanie, Stephanie, kí lọmọ yẹn ń jẹ́ náà? Ń bọ̀. Stephanie and Ìyábọ̀ Òjó. Ẹ jẹ́ ká wá bẹ́ẹ̀ náà. Ń bọ̀. Òjó. Mi mọ̀ bí a máa rí bẹ́ẹ̀ yẹn. Tá a bá rí, kò yé yín. Ẹ̀hẹ́n. Ṣé ń gbọ́? Ìyábọ̀ Òjó and Apostle Suleman threesome. Ẹ jẹ́ ká gbọ́. Ń bọ̀.
Ẹ jẹ́ ká tún gbọ́ ọ. Ń bọ̀. Ẹ máa gbọ́ winiwini lálẹ́ ìṣe.
Yoruba actress Iyabo Ojo has responded to allegations that she has an affair or she had an affair with Apostle Johnson Suleiman. So she has reacted to these reports by posting a video of herself saying that she's unbreakable, she's unshakable, she's immovable, she is Iyabo Ojo to ta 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 ta. That is, she will pepper anybody that tries to come for her.
Oh.
Now, if you're on the internet, well, if you're not, and for whatever reason you do not know this gist, there is something trending now on the internet. There is a series of allegations that has been leveled against Apostle Johnson Suleiman after videos and messages of this actress Halima Abubakar, who is currently sick, and she says that the thing she's suffering is, I mean, as a result of Apostle Suleiman's work on her. Basically, that this man does things to her spiritually because she had an affair with him and it didn't end well. So this blogger now decided to list some of the Nollywood actresses, entertainers we have who have had an affair with Apostle Johnson Suleiman at one point or the other. There were several names that were listed, and among them is Iyabo Ojo. Now, according to this blogger, they said that Iyabo Ojo had an affair with this pastor, and some other persons have come out to say something concerning it too. While other ladies are like, well, and they had an affair, and that Apostle Suleiman should not try to hide it. One of them is this certain woman. Her name is Tef Naya. She came out to say that, well, whatever, whatever, she's not going to lie. Indeed, Iyabo Ojo had an affair with Apostle Johnson Suleiman, and she also had an affair with this man. In fact, she's herself and Iyabo Ojo had a threesome with Apostle Johnson Suleiman in Iyabo Ojo's house in Agonge area, Lekki area of Lagos State. That Apostle Suleiman flew her into Nigeria from Dubai, told her to go to Iyabo Ojo's house because Iyabo Ojo is his girlfriend, and he rented that house for her. And Iyabo Ojo told her categorically that, see, this is not the first time I'll do this with Apostle Suleiman. So as long as he keeps giving me money, I really don't care what he does.
Ṣé gbọ́? Ṣé gbọ́? Náà kí ni mo fẹ́ fàyọ? TikTok tún ti wálẹ̀. Ṣé gbọ́? Canada ló wà. Stephanie yóò wá réyàn parọ́ mọ́. Kò ṣe parọ́ mọ́ Fúnkẹ́ Akíndélé. Kò ṣe parọ́ mọ́ Mercy Aigbe. Ó ṣe jẹ́ pé Ìyábọ̀ Òjó ló sọ pé àwọn máa jọ ń ṣe threesome. Ṣé rò bí gbà tí Lizzy ń pe òbò threesome, ṣé rò bó ń ṣeré ni? Ó ṣẹlẹ̀ lóòótọ́. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ bí ta ti ń bọ̀. This ẹni tẹ́yin fi ń ṣe àwòkọ́ṣe yìí kò tó àwòkọ́ṣe. Ẹ lọ fìyà yín àtàwọn ẹ̀gbọ́n yín ṣàwòkọ́ṣe. Eléyìí máa ṣì yín lọ́nà ni. Ọ̀já tó fi pọ́n Wùnmí ló ti bàjẹ́ yẹn. Wùnmí ló pa Mohbad eventually yẹn. Abẹ́ ẹ̀gbọ́n mi. Ń bọ̀. Ń bọ̀. Ẹ ṣáà dúró. TikTok. Ó kàn hang ní ṣá. Ń bọ̀. Ẹ jẹ́ ká dúró de TikTok. Gbogbo ẹ̀ ní máa wá jáde sẹ̀. Ẹ máa wo ti yín. Ṣùgbọ́n sọ pé Ìyábọ̀ Òjó ó kíláàsì ni.
Gbogbo abiyamọ tó wò mí.
Ń bọ̀. Ń bọ̀, ẹ ṣáà hold on. Ẹ ṣáà hold on. Máa tó máa lọ́sìn. Ṣé ń gbọ́? Ó ṣe jẹ́ pé Ìyábọ̀ ni Stephanie sọ pé ilé ẹ̀ lọ sọ pé kóun lọ. Wọn ṣe ní kó lọ sílé Mercy. Wọn ṣe ní kó lọ sílé Fúnkẹ́. But just because ó ṣe jẹ́ pé orúkọ Ìyábọ̀ ló máa wà láàárín pé wọ́n dómi, wọ́n dómi, wọ́n ṣe threesome. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
And that she even said that if Apostle wants to sleep with herself and her daughter, that is Iyabo Ojo's daughter, she has no problem with it. This lady even said all of this happened when Iyabo Ojo's mom was alive. Remember that Iyabo Ojo lost her mother a few years ago, yeah? So she said that her mom was even in the living room when Iyabo Ojo was telling her these things, trying to put her mind at rest, saying that she should not worry. And that the woman went upstairs when Apostle Suleiman came in. That was after he had greeted her really familiarly. And that time, this man Gave her the keys to a Range Rover that he drove to her house, saying that the other one he bought for her problem, so she should sell that one off and she should take this Range Rover, and also send her some money, 3,000 US dollars, to send to her son Festus, who was in the US at that time and he had some exams he needed to do and he needed funds to pay those bills, and those happened in her presence. So yeah.
No, ẹ jẹ́ ká sọ tòótọ́. Gbogbo nǹkan tọ́mọ yìí ń sọ yìí, báwo ló ṣe máa jẹ́ pé fún ọmọ ẹ̀? Ìyábọ̀ mà bọ́ta wá debunk ẹ̀. The only thing tó sọ ni pé I'm unshakable, I'm unbreakable. She did not come out to defend it, but ó lè defend Wùnmí, ó lè defend ìyá Mohbad. Allegation burúkú tí internet ò gbàgbé kò máa defend it up to today. Ẹ wá ní kí Paul dúró síbẹ̀. Paul wá kó wá gbégbẹ́ ni kó wá máa change colostomy bag, kó máa da àpò, kó máa da potty nù, kó máa clean commode tí Paul bá ń tọ̀ sí. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Báwo ni girl yìí ṣe máa form gbogbo kínní? Ṣe àwọn ẹ̀pọ̀ ti sọ́nsìn? Ó ló fún ní 3,000. Ó dẹ̀ convince girl yẹn pé threesome yẹn àwọn òṣẹ̀ṣẹ̀ máa ṣe. Ó ní kódà gan òun àtọmọ òun máa ń ṣe. Níbi tí Ìyábọ̀ stupid dé, tó bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ṣó jẹ́ kó sọ fún stranger? But owó ti kó gbogbo ọpọlọ ẹ̀ lọ. Àní ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀, gbogbo owó tó kó jọ náà, ẹ ó níyàwó tá a bá mú nílé ijó, ijó ló máa wòran. Gbogbo nǹkan tá a bá fi sweat wa kó jọ, ó máa go down the drain náà ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ojo should not come and say that did not happen. Neither should Apostle Suleiman say that did not happen. But Iyabo Ojo has responded to all of these claims. Iyabo Ojo said, Ọmọ Ológo 1 trillion, unbreakable, unshakable, immovable. Oh yeah, give them. Iyabo Ojo, you too said. Iyabo Ojo said about herself, regardless of anything, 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 nothing is going to face her, even despite everything that Steph Nahia has said. In fact, Steph said that she said all of these things because Iyabo Ojo challenged her to do otherwise, because Iyabo Ojo blocked her on social media. So this is as a result of Iyabo Ojo blocking her. This is her coming out to tell the world everything herself and Iyabo Ojo had to do together, saying that she really does not care what will come out from it, and she's just ready to talk about it. And she dragged Iyabo Ojo over the alleged threesome that they had together. See, this girl said so many things. She said she met him. Okay, let me just tell you what she said. She said, "I met him at the airport in Mombasa, Kenya, and he took my contact. We had sex in Dubai on that trip. He called me 2 weeks after and invited me back to Nigeria, cutting my trip short in Dubai. He bought me a business class ticket and sent me an address in Agungi area of Lekki to wait for him at his girlfriend's house, as he would want us to have a threesome as he enjoyed my breast." She also went ahead to say that she made me confirm that is Iyabo Ojo and told me how she doesn't buy whatever the pastor does as long as he keeps giving me money. He had just rented the house for her. She said that Black Range was giving her problems, that she was also in the mechanic's place. Apostle came around 11, drove himself in a black G-Wagon, and his driver drove a silver Range, one of his cars. After one round of sex in Iyabo Ojo's room, he gave her the keys to the Range, that she should sell the black Range off since it was old already. He gave her $3,000 to send to her son in the US, as he was said to be taking a trial exam and needed some to pay some bills. He gave me $5,000 and a key to a room in Protea Hotel. I called Uber and went to wait for him. He called on the third day on his way to Abuja and gave me another $2,000. He is a nice man and the sugar daddy of most Hollywood actresses. But for God's sake, he should stop lying. You can say this is a lie, but in your heart, you know it is true. How you told me you don't make money from films, but you are just doing it to keep your face. And you know Suleiman carries your bills. Do you remember the house you told me Suleiman is building at Osapa and I promised he will give you to live in? When I felt shy about our threesome, you told me that you arranged that for him always because it was he enjoys, and even jokes that even if he wants to have you and your daughter, you will allow him. Iyabo Ojo Fepris, this is for blocking me. You want me to spill and I take the challenge. Your mother lives in the house with you in one of the other rooms upstairs. She was with us in the living room watching TV. She knows all the shit we talked about. No respect. Apostle greeted her familiarly when he came and she went upstairs before all of us later retired to your room. Your house help, a dirty looking black shorts girl, brought me water to drink. You did a boob job for to firm up your breast, paid for by Apostle. Now only stomach you don't still do. Should I continue or you go behave now? Nay, Biko, leave this girl for me. Make I finish her. I have facts. This is what this lady said concerning Iyabo Ojo, saying that she has facts. Iyabo Ojo went into surgery. This man paid for it. Filming does not give her money, blah, blah. See, among a lot of things. At this point, guys, I'm just like, what is really happening? Is all of this true? Do you think this is true, these allegations? In fact, the blogger that started
Ṣe ráwọn olórí burúkú? Last to do no dey pain. Ṣe ráwọn olórí burúkú? Only you are obsessed with Iyabo Ojo. Let me tell you something. She's the least of the people I will be obsessed with. But the fact pé ìgbà tí olórí burúkú ẹ̀ tó bọ́ta lánàá tó ṣe fídíò ẹ̀ rí. Tẹ́mi bá wá ń ṣe dá padà lẹ́ máa ń rí, ayé yín máa bàjẹ́ ni. Ìyá yín máa fojú sunkún yín gbẹ̀yìn ni. Gbogbo ẹ̀yin olórí burúkú ọmọ àgàgà yín tẹ́ wà lórí Instagram ẹ̀sẹ̀. Èmi àti yín ni sẹ́. Ẹ̀yin aláyé bàjẹ́. Ṣé Queen Mother olóṣó yín nìyẹn? Abájọ tí very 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 dark man máa ń rubbish ẹ̀. Olórí burúkú. Paul alápògbẹ́ olórí burúkú àwáyé má ṣe rere. Paul, nǹkan tí máa fojú ẹ̀ rí. Nǹkan tí máa fojú ẹ̀ rí. Olórí burúkú. Ó ṣojú bíi ti flower vase. Paul ó ṣojú bíi ti flower vase. Wo nǹkan tí máa ṣe fún ẹ, mo fẹ́ reserve ètò kù ni. Ó pọ̀ ńlẹ̀. Ó pọ̀ ńlẹ̀. Olórí burúkú wa sọ tó lóhùn Queen Mother. Ó mà wọn tó ń pè Queen Mother ni. Ẹ́ ó mà wọn tó ń pè Queen Mother ni. Olóṣì ọmọ, onídòkúdò, onídọ̀tí, very dirty smello. Ṣòro bó ṣì yẹn lọ fi ń ṣe ni. Wo Paul bó ṣe rí. Àtàrí ẹ̀ dàbí gbá ayọ́, ẹ tí mo gbá ayọ́ black yẹn tó máa fi ń so oúnjẹ ní Nàìjíríà yẹn. O fẹ́ choose, o fẹ́ ṣakọ sáwọn dino, o fẹ́ ṣakọ sáwọn ex ẹ, o wá lọ mú remnant, o lọ mú dọ̀tí, o lọ mú wèrè. Báwo ló kó ẹ̀ ṣe ń le gan? Báwo ló ṣe ń service ẹ? Olóṣì, ó rí nǹkan kan jẹ́ ń bẹ̀. O èrè lálábọ̀ ọjà bí báwọn náà ṣe máa ń sọ. O rèrè jẹ lọ́dọ̀ Paul. Kàkà bẹ́ẹ̀, ìgbẹ́ ló ń kó, colostomy bag ló ń change, commode ló ń dàtọ̀nù lójoojúmọ́. Olóṣì ọmọ wèrè wá sọ pé I don't wanna marry again, I just want to travel around. Sọ fún mi, bí mélòó náà ló ti lọ? Country mélòó ló ti lọ? Olóṣì, tó bá tí kọ ticket fún yín, ẹ tí lè travel náà. Fọwọ́ ẹ fún mi ní receipt pé ticket first class gbogbo yín wọ̀nyẹn, owó yín lẹ fi rà. Ẹ̀yin olóhùn à sọ̀rọ̀ kíláàsì, ẹ sọ̀rọ̀ Jackie Appiah, ẹ sọ̀rọ̀ ilé olóhùn, eléyìí olóhùn Paul pẹ̀lẹ́ tiẹ̀ o. Olórí burúkú, tí wọn bá ti ń jáwọ́ káwọ́ kiri náà, ó máa jẹjẹ kú jẹ́ ńjọ́ kan. Òòrè yàn náwó sí òòrè àwọn ọmọ ní tíátà kéékèèké mẹ́ òòrí wọn náwó sí. Eléyìí arúgbó tí kékeré yẹ. Ó mọ̀ pé wèrè tó ń sọ nínú ìran wọn, ó yìí máa padà sórí eléyìí náà ni. Kò sí bó ṣe lè sọ lára wèrè, ó yìí máa ṣẹ́jú tó bá jókòó sí ṣọ́ọ̀ṣì. Olórí burúkú Paul olè. Go and pay Mohbad's balance. Olóṣì Paul, ọ̀rẹ́ ọ̀sẹ̀ owó yẹn wọ́n máa fi gbókù ẹ̀sìn ni. Olóṣì onídìí wíwọ́, á ṣèdí wíwọ́ bí apá ajá, á máa rìn, á máa rìn bí olórí burúkú ajá, á máa rìn bí ajá tó ti dó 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 dó. Wèrè, wọ́n ti bá fùrọ̀ wèrè jẹ́. Abájọ tó ń gbèjà Bobrisky. Olóṣì igbotic man, no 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 fluent accent in his mouth. Kí ló fi wọ̀n ẹ́ ná? Èyí okó kò ní, èyí ẹ̀pọ̀n kò ní, everything is zero ni. Ó fail ní kiri kan, ó short fúnjọba. Kí ló fi wọ̀n ẹ́ ná? Kí ló rí lára ẹ̀? Ó tiẹ̀ ń love náà. You are after their material things. Ṣèbẹ́gbọ́n nǹkan tó sọ fún Stephanie tó tó àṣírí ẹ̀yìn? Ó lóun òun ò worry o, kò bá ṣe threesome pẹ̀lú òun. Ó ní so far tó jẹ́ pé ó máa ń fóun lówó. Ipe tíátà tóun ṣe kò ṣe bẹ̀ lòun ti rówó, ó máa ń fóun lówó. Ó lóun ò worry. You can imagine, she won't be worried. Nǹkan tó rò sí Paul náà nìyẹn. Kò wá mọ̀ pé àwọn mọ́tò gbáyé Noah, Noah sílẹ̀kùn ìgbà tí Noah kó àwọn ọkọ̀ àtàwọn ẹranko tó kó wọnú ọkọ̀, àwọn mọ́tò gbà yẹn, bí mọ́tò Paul bá bàjẹ́ bó ṣe wà yẹn, wọn ò lè rí spare part ẹ̀ because kò sí mọ́. Wọ́n ti dà tíìkì, wọ́n ti dà wọ́n nù. Olórí burúkú, she's always after men's material things. Lọ́ba mi mú ọkùnrin kan tó build wa. Múkàrè gan ó build ẹ̀, Múkàrè ló build ẹ̀. Òun ló mú ẹ wọnú tíátà náà. Ó dẹ̀ dúró ẹ náà kó tó mú ẹ wọnú tíátà ni. Gbogbo ayé ṣe wá bàjẹ́ fún dídọ́dọ́. Mélòó gan lòbò tó wà ń jẹ gan tó ti dú ẹ pa, adó nípa, adó nípa. Ó ṣe náà, ó gbé lọ́mọ lọ́wọ́, ó gbé léwùn mi lọ́wọ́. Ìyẹn náà pa ọkọ jẹ. Ọlọ́mọ ló yọ Suleiman àti Dino. Bó wàá ṣe pa wọ́n náà nìyẹn. Olórí burúkú, kí ni Paul fi wọ̀n? Wọn ò lè tó àwọn ọkùnrin sílẹ̀ kí mú Paul. I will rather remain single than settle for less, than settle for that. Ó bí ọmọ, ó dàbí ọbí ọmọ. Ẹ mà wọn tó máa ń gbé sewing machine séjìká, tó máa ṣe pápápápápá, ọmọ máa mú scissors, ẹ máa fi wá pápá. Nǹkan tí Paul jọ nìyẹn. Ẹ mọ tó bá mú àwọn ọmọ Ìgbò wá láti ìlú wọn, tó máa ní kó wọ́n bá wọn máa ta spare part ní trade fair.
Fi wọ́n olórí burúkú, ọmọ játijàti, olóòórùn, dirty girl, olóṣì. Forever is the deal. Which deal? Ó máa gbé sí ní. Ó lè bá Paul di forever because ẹ tẹ́mi ń wò yẹn, end of life ló wà. Wọ́n ti wá fún lábẹ́rẹ́ end of life. Forever is the deal. Which forever? Oh, ó jẹ́ tètè máa ó jẹ́ kòkó ní Paul, kòkó ní will kankan tí wèrè fẹ́ kọ náà kò lè kọ will. Oh, forever is the deal. Which deal? Ó mọ nǹkan tó ń jẹ́ end of life. End of life ní Paul wà yẹn. TikTok, Instagram, kí ni ti fẹ́ kú o? Ẹ lọ Google end of life care. End of life ní Paul wà yẹn. Ìyábọ̀ ní carer ẹ̀. Ó pera ẹ̀ girlfriend. Ìyábọ̀ ní carer. Carer Paul ní. Forever is the deal. Which forever? Paul ò lè bá ẹ kalẹ̀. Ẹni tó ti tí ò lè hold ìtọ̀ mọ́, kò lè hold ìtọ̀, ó tún lápò gbẹ́. End of life care, palliative care ló ń ṣe fún Paul. Òòdó Paul náà, palliative care ló ń ṣe fún olórí burúkú. Forever is the deal. Suffering and smiling. Aṣièrè, ṣó lè sọ fún wa kan tó ṣẹlẹ̀ nínú bedroom ni? Ó lè sọ. Vibrator ló ń ṣiṣẹ́ yẹn. Àbí kò dẹ̀ gbóbò, kò gbóbò lọ báwọn ẹ̀kọ́ àtijọ́ ẹ̀. Olóṣì Múkàrí ò fẹ́ mọ́. Ìgbà tí ìyàwó Múkàrí fẹ́ ṣe wedding, tẹ́ bá rí makeup tó kù fún ìyàwó Múkàrí. Ìgbà tí ìyàwó Múkàrí fẹ́ ṣe kó mọ́, ó lóun makeup artist, ó bà ojú ìyàwó Múkàrí jẹ́ ni ìtòrò jẹ́rọ̀sì ìyàwó Múkàrí. Tẹ́ bá rí makeup yẹn, máa gbé wá fún yín lọ́la. Ó bà ojú ìyàwó Múkàrí jẹ́ ni. Iye òkúkú mọ̀ pé Múkàrí ń do. Ó ṣe lọ bá Múkàrí Kwara kó lọ bá jìyà. Ṣebí Múkàrí ló kọ́kọ́ gbọ́nṣẹ́ ìgbà tó kúrò ní ọkọ. Múkàrí ló jàbálẹ̀ ẹ̀nà ìgbà tó kúrò ní ọkọ. Ìwọ ṣe bá Múkàrí ìjìyà kó máa sunkún pé Múkàrí ìjámílẹ̀, Múkàrí ìjámílẹ̀. Ó sì jẹ́ pé àwọn Apostle Suleman, àwọn dídò mẹ́láyè ló sunkún pé ó jẹ́lẹ̀. Olórí burúkú, òrógùn ológun dàyàdé, lọ ṣiṣẹ́ fún tiẹ̀. Ọkùnrin máa jẹ́ plus fún ẹni, má gbẹ́kẹ̀lé ogún ọkùnrin. Olórí burúkú, trainer Wùnmí, trainer Wùnmí, CEO Wùnmí, ó ti kọ́ bó ṣe ń pọkọjáyé. Palliative care ló ń fún pọ̀ lóòótọ́ bá mọ̀. Olórí burúkú, ìyẹn náà ṣe aṣara jẹ́gẹ́jẹ́gẹ́ bí ìgbà tí ẹ mọ àwọn dánfó tó wà lẹ́kọ̀ọ́ tí ilẹ̀kùn dánfó bá fẹ́ bọ́lẹ̀, tó máa kẹ síbẹ̀, tó máa fọwọ́ kọ kẹ síbẹ̀, bó ṣe máa ń ṣe nìyẹn. Wèrè, gbogbo ara ẹ̀ dàbí ilẹ̀kùn dánfó. Ẹ mọ̀ ilẹ̀kùn dánfó tó ti gbá gbá gbá, tó ti dent dent dent. Olórí burúkú, ṣé ìyẹn ọkọ? Ìyẹn ọkọ? Olóṣì ẹlẹ́nu rúnrún. Ẹ wo Paul yẹn, àtàrí ẹ̀ dàbí ẹ mọ bí táwọn àwọn bàbá tó máa fi ń tọpọ́n fá, tó máa sọ pé tó máa ń ṣe báyẹn, tó máa ń tẹ̀ ẹ̀kọ́, bí àárín orí ẹ̀ ṣe rí nìyẹn. Olóṣì wèrè, kò ní irun lórí mọ́. Lára àwọn nǹkan tó ń jẹ́ lórí náà nìyẹn. Exactly, wọ́n ní sùlẹ́lẹ̀ ti lo glory ẹ̀. Olóṣì alákìsà, àfi kó mú sátìní wèrè kó kọ́ pọ̀. Ṣe bá ṣọ lèmi wà wò mí kọjú sọ̀rọ̀ náà. Àbólórí burúkú nìyá ẹ̀ ni. Ó rí ni olóṣì, èmi ló fẹ́ bu. Ó rí ni full option, èmi ló fẹ́ bú. Ó rí mi ni. Ó wò mí kọjú sọ̀rọ̀ ni. Ṣé mi ìjọ lórí burúkú ọlọ́mọ yẹn yẹn àgbésùn akíṣíkù akíṣíkù story tí ẹ bọ̀ mí lọ́la. Ìwà àti ọlọ́mọ yẹn yẹn máa má jí fọ́tò yín pọ̀. Hòtẹ́ẹ̀lì tẹ́tí lọ pàdé, máa gbé síbẹ̀ báyìí. Ìyàwó kíṣíkù, má jẹ́ kó sunlé o, ìtorí wọ́n ló ń bọ ẹyọ. Olóṣì tí ò lógún kankan tó lóhun olórí ẹyọ, olórí òbò tó pera ẹ̀ lólórí ẹyọ. Straight straight bullet bá Akíṣíkù. Akíṣíkù, má bínú o, iṣu ẹni ló tẹnu ló tọwọ́ ẹni bẹ pé Akíṣíkù olórí burúkú tó ń dó ni olórí burúkú. Antecedent ò dá lórí social media, Instagram. Ẹ wá join TikTok tẹ bá ìfẹ́ rí wa. Ó ti fẹ́ kú. Èèyàn 2040 lówó mi lórí ti Instagram. Ọ̀rọ̀ mi ti sún wọn. Instagram ó dàbọ̀. Ẹ olórí burúkú, olórí òbò tó pé lólórí ẹ̀yọ́, olórí òbò tó pé lólórí ẹ̀yọ́, olórí burúkú, olóṣì, ó lóun bọ́kùnrin jìyà. Ẹ bá mi mú ọkùnrin kan. It's not YSL jàre, Louis Vuitton ni, ẹ̀rí LV ni. Mo dẹ̀ ti ní tipẹ́. Ìgbà tí mo rà ń gbà yẹn, less than £500 lọ́tà. Yeah, mo ti ní tipẹ́ because mo ti tóbi sọ àwọn belt mi ò gbà mí mo ilé gan, mo fún pamọ́ra mi because tí n bá fi belt yẹn kò ní í yọ dáadáa. Ó tọ́ ni, wèrè àwọṣọ funfun kan, wèrè àwọṣọ bẹ́ẹ̀ tó ń lọ sòkò fásitì ni àwọn ọmọ pàkàndá ni àwọn ọmọ Instagram ní gbogbo yẹn máa jẹ.
Ẹ̀yin olòṣì tó yẹ pé gbogbo story yín la mọ̀. 100,000 lówó tó pọ̀ jù tí ọba Lẹ́kì máa ń fóbìnrin. Tó bá obìnrin tó bá ló fóun 1 million, ọ̀rọ̀ ló ń pa. Dóbò láwìn ní gbogbo wọn. Àwọn olòṣì wèrè. Ìwọ ló máa sin Paul gbẹ̀yìn á ní forever deal. Ìwọ tí Paul ò lè bá ẹ kalẹ̀. End of life. Ẹ jẹ́ a máa lọ. Fídíò ti fẹ́ tán. Ó dàbọ̀, ebi ń pa mí. Mo fẹ́ mu drink. Máa rí yín lọ́la, ṣẹ́gbọ́. Màá tún sáré wá ṣe díẹ̀ fún lọ́la. Ayé àbàjẹ́ sórí íńtánẹ́ẹ̀tì ìnàbó lórí burúkú nẹ́ni. Kí ló fẹ́ fi bú mi? Ṣé mi jẹ́ ń tẹ́ ìbú ń dùn ni? Ẹ̀yin tẹ́ ẹ̀bọ̀n kankan, ayé yín máa bàjẹ́ sórí ìkànnì ni. Ọlọ́mọ yẹn yẹn, ìyá ẹ̀ ń bọ̀ lórí íńtánẹ́ẹ̀tì lọ́la. Ìyá ẹ̀ tó jẹ́ pé ó dúdú, ó dúdú bí pọ̀nmọ́ súnsun ni. Ìyá ẹ̀ náà ń bóra. Àbájọ náà wọ́n ní fìyà ẹ̀ wọ̀n bí kí sọ́wọ́ ọmọ tó máa bí. Ọlọ́mọ yẹyẹyẹ òbó láre tẹríba. Wọ́n ní kó lọ ṣe DNA fún gbogbo ọmọ mẹ́fà tó bí. Olóṣì aláyé bàjẹ́, social media miscreant, olóṣì tó fi òkú ọmọ tó fi tó gba 20,000, tó fi òkú ọmọ kó tó fi lo jìbìtì fún wa lórí báyìí. Gbówó tí mo dá fún ẹ o, olóṣì. Ìyá ẹ̀ ń bọ̀ lórí íńtánẹ́ẹ̀tì lọ́la. Tẹ bá rí ìyá ẹ̀ bó ṣe dúdú tẹ́lẹ̀, worse and opposite. Máa gbé fọ́tò yẹ wá síbi àti ìyá ò gbé fóònù mi. Tó bá ṣọ̀ fún òbí mọ méje, ó sọ pé ọmọ ń bẹ lára ẹ̀. King of England ni ò jẹ́ kó bí. Tọ́mọ bá fẹ́ jẹ́ kó bí ńkọ́? Wàá bí 12. Olórí burúkú. Àpò rice kò ní tó wọ́n jẹ lọ́sẹ̀ kan. Ẹ kọ́ má lè ṣe bẹ pot kan, kọ́ má lè láti wọn fọ́jọ́ kan. Olóṣì aláyé bàjẹ́, jobless bastard, olórí burúkú tó lọ yáṣọ graduation tó lóun lọ́yà. Olórí burúkú láyé wàsábì gan, ó ní credibility jù ẹ lọ. Olóṣì alápò ṣe wèrè tó lọ sí Turkey, tó gbogbo ó ráṣọ gidi ra Turkey, aṣọ ṣíà. Wèrè àwọn akáṣọ sí àjọ ẹjọ. Ẹ bá mi sọ́nà ẹni tó fẹ́ taṣọ ọdẹ ọmọ aṣọ tí wèmí bá ní mo níbọ̀ tí kì í sìn àwọn èèyàn rọ́ọ̀ṣì mi. Olórí burúkú ẹ̀, ó wọṣọ, kò láṣọ gidi lára. Alákìísà, kò lè láṣọ lára. Gbogbo owó tó yẹ kó fi túra ṣe, ọjà ìrọ̀lẹ́ ló fi ń ná lásà. Bí ká lọ ra búrẹ́dì tó ti fẹ́ expire lọ́la tọ́tà ní 20p, búrẹ́dì tó ń tà ní £1.50, wọ́n kọ́kọ́ sílẹ̀ 20p. Milk tó ti fẹ́ bàjẹ́ lọ́la kọ́ta ní 10p. Àwọn nǹkan tó máa kójọ nìyẹn. Òun náà ṣe shopping nìyẹn. Òun náà ṣe shopping nìyẹn. Ẹ jẹ́ kí n máa lọ. TikTok ti stop, ó ti down. I'll see you all tomorrow. Bye bye. God bless you. Òǹgbẹ tí ń gbẹ mí. Ó dàbọ̀, máa rí yín lọ́la. Bye. I love you. So come and have a full show about Mohbad tomorrow. Ṣe ti gbọ́? I have an information to come and pass out there tomorrow. So tó bá dọ̀la, I'll come and pass it out. I love you all. Bye bye. Good night. God bless.